Ọsibítù ìjọba Èkó là ń dúró dè lórí àyẹ̀wò òkú Mohbad, Ìyábọ̀ Òjó ló sọ bẹ́ẹ̀. Gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá tí wọ́n tún ń pè ní Queen Mother, Ìyábọ̀ Òjó, tó léwájú nínú àwọn tó ń jà fún àyẹ̀wò ìwádìí ikú tó pa ọ̀dọ́mọdé olórin nni Ìléríolúwà Ọládìméjì Alọ́ba tí ọ̀pọ̀ tún mọ̀ sí Mohbad, tó jáde láyé lọ́jọ́ 12 oṣù kẹsàn-án, ti ṣàlàyé lórí awuyewuye tó ń jẹyọ lórí àyẹ̀wò tí àwọn dókítà ṣe sí òkú ọmọ náà àti bí ara ṣe ń wá àwọn olólùfẹ́ ọmọ tó kú yìí pé kí wọ́n lè tètè gbé èsì àyẹ̀wò náà jáde, tí àwọn èèyàn sì ti ń sọ oríṣiríṣi pé wọ́n fẹ́ bo èsì náà mọ́lẹ̀ ni àti pé àwọn tó dìde fún ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ rẹ̀ kò sọ nǹkan kan mọ́. Èyí ló mú kí Ìyábọ̀ Òjó, tó tún jẹ́ aláṣẹ àjọ aládàáni kan tó ń ṣagbátẹrù ìdájọ́ òdodo lórí ikú olóògbé náà jáde síta, tó sì fi dá àwọn èèyàn lójú pé àwọn kò dákẹ́, bẹ́ẹ̀ làwọn ò sinmi lórí àbájáde èsì àyẹ̀wò tí àwọn dókítà ìjọba Èkó kò tí ì gbé síta náà. Nínú fọ́nrán fídíò kan tí òṣèré ọ̀hún gbé jáde láìpẹ́ yìí ló ti sọ pé ọ̀pọ̀lọpọ̀ ló ti ń sọ pé a ti sinmi lórí ọ̀rọ̀ Mohbad nítorí pé a kò jáde sọ̀rọ̀ síta ní gbogbo ìgbà mọ́. Kò rí bẹ́ẹ̀ o. Mo sì pe alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin láti mọ ibi tí ọ̀rọ̀ dé dúró, nítorí pé nǹkan tí gbogbo wa ń retí nìyẹn. Ó dẹ̀ jẹ́ kó yé mi pé kì í ṣe iléeṣẹ́ ọlọ́pàá ló ṣe àyẹ̀wò náà, ó ní ilé ìwòsàn ìjọba ìyẹn General Hospital tó wà ní Ìkẹjà ni wọ́n ti ṣe àyẹ̀wò náà. Gẹ́gẹ́ bí àlàyé tí alukoro ọlọ́pàá ṣe fún mi, ó ní abala àkọ́kọ́ èsì àyẹ̀wò tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà tó ń ṣèwádìí òkú ṣe fún Mohbad ti jáde, tí àwọn sì ṣì ń retí abala kejì èsì náà, àti pé èsì tó kù yẹn gan-an ni kókó. Alukoro ọlọ́pàá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé nígbà táwọn béèrè nípa èsì abala àkọ́kọ́ tó jáde náà, wọn ò fi sílẹ̀. Ohun tí wọ́n sọ ni pé ó dìgbà tí èkejì bá jáde kí wọ́n lè fi èsì méjèèjì síta papọ̀. Ìyábọ̀ tún ṣàlàyé síwájú sí i pé èsì àyẹ̀wò ẹlẹ́ẹ̀kejì yẹn máa ń gbà tó ọ̀sẹ̀ 6 tàbí jù bẹ́ẹ̀ lọ kó tó di pé ó jáde. Bẹ́ẹ̀ náà tún ni pé kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń ṣe é, wọ́n á gbé e lọ sí òkè òkun lọ ṣe ni, tí wọ́n bá parí ẹ̀ ni wọ́n máa fi èsì rẹ̀ ránṣẹ́ sí wọn. Ní báyìí, ilé ìwòsàn ìjọba ti Ìkẹjà là ń dúró dè, à ń bẹ̀ wọ́n kí wọ́n bá wa fi èsì náà léde. Àwa náà mọ̀ pé ọwọ́ wọn dí lásìkò yìí. Èmi àti gbogbo àwọn ọmọ Nàìjíríà tá à ń fẹ́ ìdájọ́ òdodo lórí ikú olóògbé yìí ń bẹ̀bẹ̀ kí wọ́n tètè bá wa fi èsì náà síta, nítorí pé tí èsì yìí kò bá jáde, kò sí nǹkan tí iléeṣẹ́ ọlọ́pàá lè ṣe. Gẹ́gẹ́ bí Ìyábọ̀ Òjó ṣe wí. Ó kádìí ọ̀rọ̀ rẹ̀ pé gbogbo nǹkan tóun ṣàlàyé yìí lòun ti gbọ́ tẹ́lẹ̀, òun kàn tún pé àwọn tó lẹ́tọ̀ọ́ láti gbé èsì náà síta ni kóun lè rí èyí tó ń ṣe òkodoro gbámú, kí àwọn èèyàn náà lè mọ̀ pé àwọn ń ṣiṣẹ́ lórí ìdájọ́ òdodo táwọn ń pè fún lórí ikú olóògbé ọ̀hún. Ó wáá rọ àwọn èèyàn láti ṣe sùúrù torí pé àwọn làwọn pè fún àyẹ̀wò àti ìwádìí tó jinlẹ̀ kí ojú gbogbo àwọn tó bá lọ́wọ́ nínú ikú Mohbad lè hàn dé síta kí wọ́n lè gba ìdájọ́ tó bá tọ́ sí wọn. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.